Ó máa ga o. Ṣèbí Yorùbá tiẹ̀ ní bàbá wa Tinubu? Yorùbá ni wọ́n nà. Torí ọ̀rọ̀ bàbá yìí ò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ o. Ìgbà táwọn kan kidnap, tó ń kó wa lẹ́rú, tẹ́ tó wá sọ pé ká tún fún wọn nílẹ̀ nílùú wa. Àì tí fún wọn nílẹ̀ nílùú wa rárá. Wọ́n ti ṣe oríṣiríṣi ọṣẹ́ bẹ́ẹ̀, wọ́n kidnap, wọ́n á máa béèrè owó lọ́nà tí ó tọ́. Ẹ tún wá sọ fún wa pé ká tún fún wọn nílẹ̀, kọ́wọn governor kó tún fún wọn nílẹ̀ ní ìlú wa, kó lè máa fi da màálù. Ṣáwọ́ pé màálù lọ́wọ́ pípì fẹ́ dà ẹ́? Ṣáwọ́ pé torí màálù tó fẹ́ dà ni, àbí ọdún àti kó wa lẹ́rú lọ́wọ́ pípì ń dá? Ọdún àti kógun jà wá ló ń dáná. Bàbá ìtúwá jàjàdún ká tún wá máa fún wọn ní ilẹ̀ ní ìlú tiwa. Èyí tó yẹ kó solve wọn solve. Àwọn ọmọ ọlọ́mọ ni mo gbọ́ pé tó wọ́n kidnap, tó tún béèrè owó bí owó. Wọn ò solve gbogbo yẹn. Àwọn airport tí wọ́n forúkọ wọn sí nílẹ̀ Haúsá, tó forúkọ wọn sí nílẹ̀ Haúsá, ibẹ̀ ni wọ́n rí lọ. Ẹ jẹ́ káwọn people máa bẹ̀rù Ọlọ́run o. Ẹ máa sọ fún wọn kó máa bẹ̀rù Ọlọ́run o. Àbí ẹ̀yin tèmi, ẹ tiẹ̀ gbọ́ voice note eléyìí tí mo tiẹ̀ tún gbọ́ lónìí iná.
Our next story is from Nigeria. Last week, we told you about a kidnapping. Almost 300 students were taken from their school during morning assembly. This was last Thursday.
Níbi tó ní ọba tó
The children still haven't been found and no group has taken responsibility yet, but the kidnappers are expected to demand a large ransom for their release. Now, if this was happening on your watch, what would you do? Send out the army? Go meet the families of the victims? Set up base in the affected town until the children are found? All good options. But Nigeria's President Bola Tinubu has different ideas. He did fly out yesterday, but he landed about 150 kilometers south of the affected village. He went to a different state. Why? To inaugurate an airport, an airport that has been renamed after him. So amid a spree of kidnappings, Nigeria's president chooses to inaugurate the Bola Tinubu Airport. A crisis is unfolding under his nose, but Tinubu is busy cutting ribbons, which begs the question, how tone deaf can you be? How can you ignore the plight of your citizens? These are some families from Kuriga, the village where the children were kidnapped.
Don ni kaina akwai yaro na.
We plead with the government to help us. We don't have any security in this community, no police outpost, no military presence, and no local vigilante. We are responsible for our own security, so anytime they want, they will invade the community and do whatever they feel like doing.
Allah sai kuma gwamnati muke.
We don't know what to do, but we believe in God. We don't have security, no soldiers, no police to protect the school.
Sanda wanda ke zuwa ya ce wai ya zo mana gadin makaranta.
This problem we are facing, we are crying, looking for help from the government and God. But it is the gunmen that will decide to bring the children back.
They say they haven't received any help from the government. They're at the mercy of the bandits and they're anxiously waiting to get their children back. In this situation, inaugurating an airport seems absurd. Now, the Nigerian government will say that they are on top of things. They have reportedly deployed the army. They're apparently working with the Air Force and local vigilante groups as well. But so far, there have been no updates on the whereabouts of the children. Meanwhile, there have been more kidnappings. On Saturday, 15 more school children were taken, this time in the country's far north. In another case, kidnappers have come out with their ransom demand. This is for 16 people who were kidnapped on the 28th of February. The kidnappers allegedly want 14 trillion naira. That's about 25 billion US dollars. Of course, that's a ridiculous amount, but it shows the impunity of the kidnappers. They've been getting bolder over the last few months. Since Tinubu came to power last May, an estimated 4,500 people have been kidnapped across the country. This is according to a consultancy based in Lagos in southern Nigeria.
Nàìjíríà ti bàjẹ́.
4,500 kidnappings in the last 9 months on Tinubu's watch. It adds to his growing list of scandals. He's appointed his son-in-law to a high government post. His economic policies have caused the naira to crash. The people have been suffering with rising inflation, and now kidnappings are rampant again. Amid all this chaos, Tinubu chooses to put his name on an airport. It shows his misplaced priorities and utter lack of tact.
Ṣẹ́yìn náà gbọ́ fídíò tí mo play tán yẹn? Ẹ gbọ́ voice yẹn. Ìkọ́kan ṣoṣo tá a good sí nínú country lórílẹ̀‐èdè wa yìí, òun ni corruption. A good ní corruption gan. Oúnjẹ wọn, epo wọn, àtún ní security. Wọ́n wá já àwọn ọmọ ọlọ́mọ gbé. Wọ́n ní kí president orílẹ̀‐èdè wa kó mú iyebíye owó wá. President ló wọn ò lè san. Tó bá jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ti ní san.
Ṣé tó bá jẹ́ pé ọmọ tí wọ́n ní lọ́ mú, ó lè lo 24 hours níbẹ̀? Kí la mọ̀ tó ń fọ́ ọmọ ọlọ́mọ ṣe lọ́wọ́ yìí? Ẹ ronú, àwọn èèyàn ń ṣe báyìí, ẹ tún ní ká tún máa fún wọn nílẹ̀ nílùú wa. Àwọn people kan fẹ́ máa play wa jù. Ah, ọkọ mi máa play wa ni. Èmi bá sọ wípé ó ń tàn wá, àwọn kan tó tọra wa. Mo mọ̀ pé tó bá yá, ẹ̀yin youth mi tó kù, làákàyè máa pé sí yín lórí. Ẹ máa understand nǹkan tèmi bá yín sọ. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kó wọ́n lè máa tàn wá. Ṣé tó bá yá pọ̀ mọ́ tí wọ́n ní, ó lè lo 24 hours níbẹ̀? Kò lè, ó pẹ́ jù bẹ́ẹ̀, 2 hours ó ti kúrò bẹ́ẹ̀. Wọn ò rí kankan ṣe sí. Instead of kan tún wá ètò bójú máa dàn wọ́n security síta, wọ́n máa ṣe everything, wọ́n máa mọ bẹ́ẹ̀ máa ṣètò. Airport lọ́ ń celebrate níbi tó ti àwọn tó ń jí wa gbé tó ń ṣe, wọ́n tún lọ́ ń celebrate, wọn ò rí kankan, wọ́n tún lọ́ ń celebrate pẹ̀lú wọn, wọn ò rí kankan ṣe. Ìgbà tí ò ń ṣe ọmọ tí wọn ò náwó jinlẹ̀ ni o, wọn ò mọ̀ pé ọ̀run ìyàbọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan o. Ìyẹn èmi ò ní nǹkan tèmi fẹ́ bá wọn yẹn sọ. Ẹ̀yin youth mi tó kù, mo ní lọ́rọ̀ láti bá sọ. A ní kẹ́ jẹ́ ká support Yorùbá Nation, ká ṣe rally, ká support Yorùbá Nation, ká ṣe lẹ́yìn Ọlọ́run. Èmi bẹ̀rẹ̀ fún Yorùbá Nation. Ká support Yorùbá Nation, ká ṣe rally, ká protest pa, ká jẹ́ kí Yorùbá Nation kí eré kí àwọn èèyàn máa pariwo lọ́tùn lósì, kọ́ wọn pípé máa pa àṣeré mọ́, kọ́ mọ̀ kọ́ wọn youth wọn kéré mọ́, wọn ṣeré mọ́, ara ń kan everybody. Ẹ jókòó síbi ẹ ń jẹ́ ẹ lọ jókòó síbi ìyẹn ló lè solve problem. Bàtọ́ máa tó máa ta rice agolo kan ní 5,000, ìgbà yẹn lójú gbogbo yín máa bóde éka kan 20,000, ẹnu yín máa gbẹ ńgbà náà. Tẹ́lẹ̀ mi wọ́ tó yá tẹ́lẹ̀ mi ti wọ́ tó ti gbẹ débi ti pákú sínú ilé, ìgbà yẹn ló tó máa gbọ́ ọ̀kan tá à ń sọ. Bí a lè mọ̀ pé self determination is our right. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Bóyá lè mọ̀ pé self determination is our right. Ẹ jẹ́ ká protest, ká ṣe rally fún Yorùbá Nation, kọ́ mọ̀ pàrọ̀ ti ń kọ́ wọn youth, kọ́ mọ̀ pàrọ̀ ń kọ́ everybody, kọ́ mọ̀ pé bí ń pààlù, kọ́ mọ̀ pé kíní àwọn ọmọ máa lọ máa gbádùn wọn máa ìjọ òní bàbá ti fún rice lẹ́yìn tẹ́yìn wọn ń ṣe tẹ́yìn ń ṣe kíní. Ká protest for everybody, ká dá everything, kọ́ mọ̀ pé ká tún ṣà, ká pín táwọn pín lẹ́ẹ̀kan náà, kí Ìgbò lọ, ká Haúsá lọ, kí Yorùbá gan stand by, ká máa gbádùn, ká máa rice agolo kan ₦5, ká máa ra mọ́tò Benz bí i ₦20 àṣọ àṣọ. Ṣé kò lè ṣẹlẹ̀ ni? Kí ni kò lè ṣẹlẹ̀? Àwọn lè má kàn gba wa kọ́ lọ́n scam wa, ẹ̀yin náà wá jókòó síbẹ̀. Ẹ̀yin youth, ẹ jẹ́ ká protest, ẹ má ok. Ó dìgbà tẹ́ bá tọ́ wa ìwé wọn kó ayín jọ tó máa ẹ support Yorùbá Nation, ká protest, ká jẹ́ everybody, ká dẹ́ everything, ká pa kọ́ mọ̀ pé bí ń kọlù, kọ́ mọ̀ pé àwọn ti bínú tán. Ẹ máa jẹ́ kó máa ring létí yín pé self determination is our right. Eh? Self determination is our right. A ní right láti àsọ̀dọ̀. Kí lẹ̀ ń sọ báyìí? Wo, mi ò tún ní nǹkan tí mo tún fẹ́ bá yín sọ for now báyìí o. A tún máa pàdé lọ́jọ́ mi, ọjọ́ ire o. Ire o.